Adésọlá Àríkẹ́ọlá.
Adésọlá o, happy birthday to you.
Let's go. Adésọlá Àríkẹ́ọlá.
Adésọlá o, happy birthday to you.
Bẹ̀rẹ̀ kojó, bẹ̀rẹ̀ kojó.
Bẹ̀rẹ̀ kókó mọ́lẹ̀ ó yá.
Bẹ̀rẹ̀ kojó, bẹ̀rẹ̀ kojó.
Bẹ̀rẹ̀ kókó mọ́lẹ̀ ó yá.
Ó yá.
Many happy returns.
Adésọlá o, Àríkẹ́ọlá. Àríkẹ́ọlá. Ọmọ lọ́jọ́ ìbí ó bẹ̀rẹ̀ mújó. Àwa bá ẹ jó, àwa bá ẹ yọ̀. Congratulations to you. Oh.
Adésọlá o, Àríkẹ́ọlá.
Àríkẹ́ọlá.
Ọmọ lọ́jọ́ ìbí ó bẹ̀rẹ̀ Àwa bá ẹ jó, àwa bá ẹ yọ̀.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ mújó.
Congratulations to you. Adésọlá o, Àríkẹ́ọlá.
Ọmọ lọ́jọ́ ìbí.
Ọmọ lọ́jọ́ ìbí ó bẹ̀rẹ̀ mújó.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ mújó.
Àwa bá ẹ jó, àwa bá ẹ yọ̀. Congratulations to you.
Ẹ yàgò lọ́nà, ẹ jẹ́ kó kọjá. Adésọlá o. Àríkẹ́ ọlá gbọ̀ngbọ̀n ni ọmọ wọn l'Adó Èkìtì, mo kí ẹ dáadáa. Mo kí ẹ dáadáa. Aya wọn lọ́wọ́ yìí olóríire. Aya Ọládìpọ̀, màmá Olúwa pẹ̀lú mi. Maryland l'Amẹ́ríkà ló gbé pa wá dé wá sílé o.
Adésọlá o, Àríkẹ́ọlá.
Àríkẹ́ ọlá.
Ọmọ lọ́jọ́ ìbí ó bẹ̀rẹ̀ mújó.
Mọ́lẹ̀ mújó.
Àwa bá ẹ jó, àwa bá ẹ yọ̀.
Ẹ.
Congratulations to you. Adésọlá o, Àríkẹ́ọlá. Ọmọ lọ́jọ́ ìbí ó bẹ̀rẹ̀ mújó.
Àbálẹ́jọ́ bí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ mújó.
Àwa bá ẹ jó, àwa bá ẹ yọ̀. Congratulations to you.
Nítorí Adésọlá báyà sọ wípé mo ro àròjinlẹ̀ ìyẹn lórí ayé mi o, ibi àánú báyé mi dé o, àròjinlẹ̀ ni mo rò. Adésọlá ló wí bẹ́ẹ̀ náà.
Mo ro àròjinlẹ̀
Ó yá rò, ó yá rò.
lórí ayé mi o.
Lórí ayé mi o.
Ibi àánú báyé mi dé o.
Ibi tó bá yẹ rẹ̀ dé, Adésọlá.
Àròjinlẹ̀ ni mo rò.
Látò mọ́wọ́ títí dàkókò yìí, orí Ọlọ́run ni. Lórí Adésọlá mi gangan ni o. Àríkọ́lá tí mo bá ròde ní rere, ọ̀lọ́láyé ronú tèmi dáadáa. Àwọn àbúrò rẹ̀ Adédèjì, Ọláyínká àtolúwátósìn lónìí kí ẹ lọ́jọ́ òní. Wọ́n ní pé ìgbádùn ọdún kan ni wọ́n ní bẹ́ẹ̀ dúpẹ́ pé àròjinlẹ̀ ní kòrò òrò.
Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o.
Lórí ayé mi
Ibi àánú báyé mi dé o.
Ibi tó bá yẹ rẹ̀ dé o.
Àròjinlẹ̀ ni mo rò. Mo ro àròjinlẹ̀
Ó yẹ rò, ó yẹ rò.
lórí ayé mi o.
Adésọlá o.
Ibi àánú báyé mi dé o.
Àyà mi pọ̀ ní gangan ló ṣe.
Àròjinlẹ̀ ni mo rò.
Mo yà bẹ́ẹ̀ dúpẹ́ wípé nígbà òra kòrò délé ọ̀tá.
Bàbá ṣọ́ ẹ.
Nígbà òra kòrò délé ọ̀tá.
Bàbá ṣọ́ ẹ.
Kí ló máa fi yìn o?
Kí ni bàbí yìí?
Kíni kíni?
Ọlọ́run
Kí ló máa fi dúpẹ́ o? Wọ́wọ́wọ́wọ́.
Kí ni bàbí dúpẹ́? Òní lọ́jà ayọ̀ mi.
Òní ní òní ní o.
Ọpẹ́ mi kò ì tó.
Ó rárá, ó rárá.
Òní lọ́jọ́ ìbí mi. Ọpẹ́ mi kò ì tó.
Wọ́wọ́wọ́.
Òní lọ́jọ́ ayọ̀ mi.
Ó yá náà, mo ní come and see what the Lord has done for you. He has taken away your sorrow, you are free. Aga m eburu hallelujah eburu. Aga m apara hallelujah para o. Because of Jesus every day na shakara you dey do. W W every blessing na you dey receive. Ah, eh. God the youngest amazing always dey follow you.
Ayé God has given me victory. Ayé, he has given me Ayé, God has given me victory.
He has given you victory. He has given you.
Ayé, he has given me victory.
Hallelujah, yeah.
Alẹ́, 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 alẹ́,
Hallelujah, yeah. Bijora Jona. Bele Marika. Adésọlá. Àríkẹ́ọlá. Aláṣẹ Etilat promotion yìí. Ó yá jíjó. Hallelujah, yeah.
Alẹ́,
Ó yá fi jó rajó. Akóredé mi Krista. Ó ń bẹ̀ dúpẹ́.
Alẹ́.
Ó dáná, ó ṣe é ṣe é.
Ó ṣe é kó máa jó.
Eégún. Adésọlá, ó ṣe é ṣe é.
Ó ṣe é
Jíjó jíjó.
Ṣe ẹ́.
Ó ṣe é kó máa jó.
Ó ṣe é kó máa jó. Ah, ó ṣe é ṣe é.
Ó ṣe é tijó tijó.
Ẹ̀sán gbélé palu yẹn mọ́ra.
Adésọlá gbélé palu yẹn mọ́ra.
Aláṣẹ Ẹtílá promotion mi gangan ni. Yé o.
Adésọlá gbélé palu yẹn mọ́ra.
Ẹ̀bàjẹ́ kájọ jó, ẹjẹ́ jọ jó.
Ijó Jésù wélé nìkan jó.
Ẹjọ́ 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 náà ẹ̀bàjẹ́ kájọ jó. Akóredé ní Gbèsà kọ́ńkọ́ń.
Ijó Jésù wélé nìkan jó.
Adésọlá ló ní jó eléyìí o. Adédèjì Ọláyínká àtolúwatósìn àwọn àbúrò ẹ lónìí gbóhùn sókè fún ẹ. Ayọ̀ Ọládìípọ̀ olóríire. Olóríire. Bóyá náà mo wá sọ pé wélé pàlù yẹn mọ́ra. Wélé pàlù yẹn mọ́ra.
Adésọlá gbélé palu yẹn mọ́ra.
Ó pakurumọ kójó dáadáa kó jíjó sọlọ́run yóò yóò yé.
Adésọlá gbélé palu yẹn mọ́ra.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi, ẹ tóbi lọ́ba. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sí o,
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o.
Kò sí, kò sí o.
Ẹ tóbi.
Láyé ń bí.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o.
Lórí ayé Adésọlá. Bàbá ẹ tóbi.
Ẹ tóbi. Olúwa.
Kò má sí, kò má sí o.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o.
Kò sí, kò sí o, kò sí o.
Ẹ tóbi.
Láyé Adésọlá mi.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Olúwa.
Ìwà jò.
Wájíjó mi ní sẹ́yìn o.
Kójókójó. Adésọlá o, ìwà jò. Wájíjó mi ní sẹ́yìn o. Ìṣe yọ bí wájó, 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 wájó. Ìṣe yọ bí wájó fún mi. Adésọlá o.
Ìṣe yọ bí wájú fún mi Àríkẹ́ ọ̀la.
Ìṣe yọ bí wájó fún mi. Ayọ̀lá di ipò mi o.
Ìṣe yọ bí wájú fún mi Àríkẹ́ ọ̀la.
Èyí là l'Amẹ́ríkà ló gbé pawọ́ ajé wá sílé.
Àríkẹ́ ọ̀la o.
Ọlọ́lá mo bá ròde ẹni o.
Àríkẹ́ ọ̀la o.
Sọ̀bọ̀dì ẹ gbajúmọ̀ mi mo bá lọ.
Àríkẹ́ ọ̀la o.
Àríkẹ́ ọ̀la ẹni rẹ ni.
Àríkẹ́ ọ̀la o.
Màmá Olúwa pẹ̀lú mi ó ṣeun gidi gan.
Àríkẹ́ ọ̀la o.
Ẹ̀mí ẹ tó sọ dé yìí, á ṣe púpọ̀ láyé.
Àríkẹ́ ọ̀la
Ìgbà ọdún ọdún kan ni lágbẹ́rẹ́ Elédùmarè rọ́bà.
Àríkẹ́ ọ̀la o.
Akóredé mi ń dẹ́gbà ló ń bọ̀.